Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ọ̀rọ̀ wa lónìí òun ni Ìyá Ọ̀ṣun. Ìyá Ọ̀ṣun. Bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin ní gbogbo tí ń bá ti ń jẹ́ ilẹ̀ táwọn ìjọba lé lérí kò sáyé Ọ̀ṣun. Ẹ̀kọ́ rí bí wọ́n ti ṣe Ọ̀ṣun. Rahman Rahim Maliki Yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ahlihi wa ashabihi wa sallim. Ọlọ́run, adúpẹ́ púpọ̀. Àyìn ìwọ Ọlọ́run Olúwa wa, adúpẹ́ fún ọ ní gbogbo ọ̀nà tí ó yẹ ká fi dúpẹ́. Olúwa wa, àmọ́ lóore, àmọ́ lóore, àmọ́ lóore. Olúwa wa, gbogbo ohun tí a bá tún ń fẹ́, Ọlọ́run kò ṣe fún wa.
Àmín.
Pọ́n èyí tó ti ń ṣe fún wa.
Àmín.
Asunre, ajíire, ayíyanu, asọ̀rọ̀, agbápá ó ṣe é gbé, agbẹ́sẹ̀ ó ṣe é gbé. Ó Olúwa, kí a fẹ́ fi san fún ọ báyìí? Yá bá gbé yẹn lọ hospital, tó bá lo oxygen, yóò sanwó ẹ̀. Àwa ń lo atẹ́gùn ìwọ Ọlọ́run, à ń lò lọ, à ń lò lọ, ó sì béèrè kọ́bọ̀. Ẹnu tó ń béèrè náà ni pé ẹ dúpẹ́ fèmí Ọlọ́run. Bàbá rí bẹ́ẹ̀, àwa náà dúpẹ́ tá a tún bẹnu ẹni tí ń sọ̀rọ̀ ní Diamond.
تفكر عن الأمس الذي قد مضى ذكرا لتزداد شكرا إن نسيت تزد كفرا.
Wọ́n Ọlọ́run, bàbá rí bẹ́ẹ̀, a dúpẹ́ fún Ọlọ́run pé a tún wà nù ẹni tí tún sọ̀rọ̀ lónìí ní Diamond 88.7. Níbẹ̀ la wà yìí. A dúpẹ́ fún ọ. Àkọ́kọ́ àdúrà wa lórí bàbá wa ni bàbá Fiolú. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Gbogbo ntọ́lọ́run ṣe fún bàbá Fiolú, tí bàbá bá wo bẹ̀ báyìí, Ọlọ́run ò ní jẹ́ ẹbẹ́kún bẹ̀.
Àmín.
Bàbá wa Fiolú, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan o. Akéyín púpọ̀, àdúpẹ́, àmọ́ lóore. Báyìí náà ni a kí bàbá wa GM, bàbá wa pa Michael Ọlárẹ̀wájú. Ọlọ́run ò ní pa GM wa lẹ́kún.
Àmín.
Ètò iléeṣẹ́ wa yóò sì ní dàrú mọ́ yín lọ́wọ́. Ọlá ìyá àti bàbá tó bí yín.
Àmín.
Bẹ́ẹ̀ náà la kí bàbá wa Pa Oyèdépò. Ọlọ́run jọ̀ọ́, abẹ́ ọ ni, bá wa ṣàlékún dáadáa fún bàbá wa Oyèdépò.
Àmín. Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ohun tí bàbá wa Pa Oyèdépò táwọn náà tún tọrọ, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlá la ilaha illallah.
Àmín.
Gbogbo iléeṣẹ́ wa yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, kò sì ní dàrú.
Àmín.
A ṣàdúrà fún bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ìlọrin ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ìlọrin ò ní tú mọ́ yín lérí.
Àmín.
Àlàáfíà ara tẹ́ fi máa lo ogun ẹ̀ bẹ́ẹ̀ tí ń lo bọ̀ látijọ́ yìí, dákun Ọlọ́run jẹ́ ọmọ lékún ni mọ́jọ́ dínkù.
Àmín.
Ọlá la ilaha illallah. Àti gbogbo àwọn bá ń gbọ́lá akí bàbá wa Chief Imam àti gbogbo àwọn èèyàn tí wọ́n jọ lọ hajj lọ́dún yìí. Bẹ́ẹ̀ náà la kí bàbá wa Imam Mali, bẹ́ẹ̀ náà la kí àáfàá wa Jánásì, bẹ́ẹ̀ náà la kí bàbá wa Imam Gambari, bẹ́ẹ̀ náà la wá kí àáfàá wa Rabbana. Ní gbogbo wọn ti máa gbé ọlá kinu ni, ọlá yín ò ní bàjẹ́. Ọlá la ilaha illa ọlá Shehu Alim.
Àmín.
Ah, Ọlọ́run bá wa fẹ́rẹ́jì Sheikh Tajul Adabi. Ọlọ́run bá wa fẹ́rẹ́jì bàbá wa Alhaji Àgbà. Ọlọ́run bá wa fẹ́rẹ́jì bàbá wa oníwàásí àgbáyé. Ọlọ́run bá wa fẹ́rẹ́jì bàbá wa Sheikh Adam Abdullah Al-Aluri rahimahullah. Mọ́jà yín wọn bàjẹ́, mọ́jà ọ̀dàrú Ọlọ́run. Ọlá la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ náà la tọrọ fún bàbá wa Alágbàjì. Dákun Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rí. Ọlá la ilaha illallah. Bàbá wa Alágbàjì tòní, ẹ̀mí yín ó gun ẹ̀ ní ráre. Ọlá la ilaha illallah.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún wa ní ẹ̀bùn. Adúpẹ́ fún yín o. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Sani Adélọ́dún, Ọlọ́run ní pa yín lẹ́kún.
Àmín.
Ó fi lọ bẹ́ẹ̀ èdèrè ambassadọ Tajudeen Ọ̀lẹ́sìn, ọwọ́ yín ọmọ lu òkè sí. Ó fi lọ ọ̀dọ̀ Táyé Jíwá elépo, iléeṣẹ́ yín ò ní jóná. Ọlá la ilaha illallah. Ó fi wá dọ̀dọ̀ ìyá wa Alhaja Èrèọlá, ìyá lẹ́kan. Dákun Ọlọ́run, gbogbo ń tọ́ dáwọ́ ní dáadáa, Ọlọ́run jẹ́ ọlọ́ba yọrọ sí dáadáa.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ó fi dọ́dọ̀ Alhaja Halima Adélọ́dún, Ọlọ́run má pa yín lẹ́kún lórí ọmọ, má pa yín lẹ́kún lórí dúkìá. Jẹ́ dúkìá yín ó gbòòrò sí, iléeṣẹ́ yín Ọlọ́run jẹ́ ó gbòòrò sí. Bọ́ bá gbòòrò sí, Ọlọ́run fa àlùbáríkà sí. Ọlá la ilaha illallah. Ọ̀rọ̀ wa lónìí, òun ni ìyá Ọ̀ṣun. Ìyá Ọ̀ṣun. Bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin ní gbogbo tí ń bá ti ń jẹ́ ilẹ̀ táwọn ìjọba lé lérí, kò sáyé Ọ̀ṣun. Ẹ kọrí ibi wọ́n ti ṣe Ọ̀ṣun, ọ̀tọ̀ ni ò gbọ́dọ̀ ṣe. Bàbá ọba wí báwọn. Lọ bí wọ́n bá ti ṣe Ọ̀ṣun, lọ́ọ́ ṣe ń bẹ̀. Ìlọrin àwẹ̀ sọdún Ọ̀ṣun. Àmọ́ bí wọ́n bá ti ṣe, ìlú tó mọ̀ pé wọ́n ti ṣe, tí wọ́n náà mọ̀ ṣe tínú wọn ó dùn tó rérò ń bẹ̀, lọ ibẹ̀. Àmọ́ òkè àdínì, ẹ̀yin náà gbókè tí wọ́n pè òkè àdínì, kìí ṣe pé òkè Yemọja, kìí ṣe pé òkè fásekínní kan, kìí ṣe pé òkè omi gbà ń, òkè àdínì ni. Gbogbo àwọn jàmá wa lókè àdínì, gbogbo àwọn bàbá wa àgbàlagbà ń bẹ, gbogbo àwọn ìmáàmù rátìbí tí ń bẹ ń bẹ, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Wọ́n wò pé ha nílùú tó lọ́ba tó níjòyè tí èso ọba kùjẹ́kùjẹ́, bẹ́ẹ̀ bá rí ọba Ìlọrin fín, àwa Ìlọrin, àyà nǹkan mọ́ lọ́wọ́, kò sí olúwẹ̀ tó lè rọba Ìlọrin fín.
Inshallah.
Gbogbo àwa àfáwọn wá sí wọ̀nyí yóò rí ìjà wa, yóò máa gbọ́ lérí atẹ́gùn. Níjọ́ Ọlọ́run bá sì ní ó pàdé wa, yóò tún gbọ́. Àwọn èsè Ọ̀ṣun lọrin, ìlú ẹ̀sìn ní lọrin. Ẹ bá wa bí yóò Ọ̀ṣun òun léèrè, níjọ́ ti dé lọrin njó régún. Ẹ bá wa bí yóò Ọ̀ṣun òun léèrè, níjọ́ ti dé lọrin njọ́ pé wọ́n ń sọdún Ifá. Ẹ bá wa bí yóò Ọ̀ṣun òun léèrè pé níjọ́ ti dé lọrin njọ́ lọ bìkan kọ́ pé kí ni wọ́n ń sọdún Ṣàngó. Ẹ bá wa bí yóò Ọ̀ṣun òun léèrè njọ́ tó ti dé lọrin, kí ló dé téèyàn máa da ìlú ń lù láàmú? Ẹ kọ́ rí ìlú yín mọ̀nà. Njọ́ ti dé lọrin ìyá Ọ̀ṣun, njọ́ gbọ́ pé wọ́n ń sọdún rédèrèdè nkankan, ọgbọ́ pé wọ́n ń sọdún Jésù, ọgbọ́ pé wọ́n ń sọdún Pabì, ọgbọ́ pé wọ́n ń sọdún Ògún. Níbi wọ́n bá ti ṣe egun tí mo kà á lẹ̀ ní lọ́ọ̀bẹ̀, àwọn tiẹ̀ ní sọ̀rọ̀ bàbá sọdún fa ebó ògùn yẹn, gbogbo ẹjọ́ ẹjọ́ máa jẹ́ ńbẹ̀, ẹ̀bẹ́ ajá lérí, ẹ máa jẹ́ ń tútù, kọ̀sẹ́ tí ó mú yín. Àmọ́ lọrin ní kò sáyé Ọ̀ṣun, ẹ sì ẹ mọ́ ta sọ́ba wa. Bẹ́ẹ̀ yẹn ka ìwé tó lóun pòfẹ́sọ̀, kó kú òun pòfẹ́sọ̀, kérìrì ọmọ hurun funfun mọ́, kó hurun yẹ́lò, tó bá tàǹpà pẹ̀lú ọba wa, yọ bá rẹ̀ níbi tí ọ̀dà.
Masha Allah.
Bẹ́ẹ̀ yóò ṣe jẹ́nu ọ̀rọ̀ wa lónìí.
Karamakallah.
Fatuwatuna al-yawma tadullu ala ma kunna alayhi. Mo káwọn ìyá wa di sí àtibọ̀tán yóò dùn.
Àmín.
Mo kí ìyá wa, ìyá mi Alhaja oníyèépọ̀ gògó ilé ọmọ òsèmọ̀nì lókè ìlérú, mo kí yín o. Mo sì kí bàbá wa dáadáa ń bẹ Ansarul Islam, bàbá wa Àyìnlá Alára pé àlékún àlàáfíà ara gbogbo ìgbà Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
Ẹ ní rí ikú ọmọ.
Àmín.
Ẹ̀mí yín ó gùn bó ti ń gùn lọ o. Ọlọ́run wá fi àlàáfíà yóò gùn ju ẹ̀mí yín lọ.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Ọ̀rọ̀ wa lónìí ọmọ dá lórí ọ̀rọ̀ àwọn alálàájì. À ń kí wọn, àtọ́lá tí ń bẹ fún ibi tí wọ́n lọ ni. Ayyuhal hujjaj, ẹ̀yin tá a bá béèrè béèrè ẹ máa dẹ́tí o. Ayyuhal hujjaj, mo kò gbogbo ẹ̀yin alálàájì tẹ́ ẹ dé, alálàájà tẹ́ ẹ dé, ẹ káàbọ̀, ahlan wa sahlan wa marhaban bikum. Gbogbo yín la kí, ọkùnrin obìnrin, ẹ̀yin tá à ń kí ilẹ̀ yín tẹ́ lọ sin lọ́hùn. Alájà tá à ń kí òun làlájà tó lọ sin lọ́hùn. Alálàájì tá à ń kí òun làlálàájì tó lọ sin Ọlọ́hun. Fadlul hajj kafirun, ọlá hajj tẹ́ lọ́hùn ọ̀pọ̀ mílíà ìbàdà inú ẹ̀ òun ni pé ẹ lọ sin lọ́hùn, ìjọsìn fọlọ́hùn. Wa itikum minan nari, nítorí bẹ fún mákàtẹ́ lọ ni ẹni ọba lọ tó dúró dáadáa, tó ṣe dáadáa, ó sin lọ́hùn dáadáa, ó ṣe gbogbo tó ní àṣẹ ń bẹ̀ dáadáa, bó ti ṣe lágbára mọ́, ìbọ́kùn ẹrú kúò lọ́rùn ẹni ọba lọ tún bẹ náà lájìjẹ lọ. Bí ìgbà téèyàn bọ́kùn ẹrú kó pé ìwọ lágbájá máa lọ, mọ fi ọ́ lẹ̀, ẹgẹ́ bẹ́ẹ̀ ni àjẹ lọ ni wọ́n bọ́kùn náà kúò lọ́rùn ẹ̀, ẹ̀dọ́ ẹ ti dọ́mọ tuntun lálàájì tọ́lọ̀ sin lọ́hùn. Wàtọ̀rí ikùn lèkò fúránì dùnúbì, ojú ọ̀nà kan sì ní téèyàn fi tọrọ àforíjì Fún gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. Ẹ̀ ń débẹ̀ tẹ́ bá tàwáfù, Ọlọ́run ni mo sọ ẹ̀dọ́mọ tuntun, èyí tí ń bá gba tiẹ̀ nínú yín, torí gbogbo alálàájì tó lọ́kọ́ lọ́lọ́run máa gbà. Báwọn kan ní pé labbaika Allahumma labbaika, àwọn màláíkà kan ó sì sọ̀kalẹ̀, àwọn náà ó sì mọ̀ pé la labbaika wala sa'adaika, ìwọ ń tiẹ̀ Ọlọ́run ọgbà ájì rẹ, kò sí dáadáa fún ọ, kò séríire fún ọ. Ẹ dúró ń bẹ̀ ẹ̀sìn lọ́hùn yín, ẹ̀ṣẹ̀ kúrò lára yín. Inna lil hajjil mabruru amaratan, ń bẹ fún Aláàjì tí Ọlọ́run bá gba tiẹ̀ àpẹẹrẹ, wal kubulihi alama, gbígbà rẹ̀ tọ́lọ́run sì gbà á ní àpẹẹrẹ. Su'ila anil Hasan al-Basri, wọ́n bi àfáàgbà Ọlọ́run bọ̀ alálùbáríkà rẹ̀ Hasan al-Basri, wọ́n ní mal hajjul mabruru, kí ni ájì tọ́lọ́run ọba gbà rí? Qala an ta'uda zahidan fi dunya, òun lẹni tó pọ̀ lọ Mákà ni, ọwọ́ adarí dé, dídé tí ó dé, ọwọ́ adẹni tó ṣe pé ọ̀yìnráyé sá, ọdọ alásàjẹ, gbogbo pálapàla tí ń ṣe kò ṣe mọ́, kò wá ayé láwájú. Òun náà ra mọ́tò rẹ̀, ẹnu wọn tó lówó tó lè rà, ọkọ́lé, ẹnu wọn tó lọ́wọ́ bá bùn kọ́, ó ra plasma, ń wo nǹkan rẹ̀, gbogbo téèyàn ṣe, ìmọ̀ lọ stadium, yóò lọ ṣe exercise, gbogbo wọn ni Ọlọ́run ọ̀kọ́. Ọwọ́ adẹni tí ń ráyé sá, à ń ṣe sìnà ni kò sí mọ́, ẹ à ń ṣe gbà, à ń ṣàwo ni, à ń lọ mutí ni, gbogbo eyín Mọ́kà kéèyàn mọ fi sí tìrìtìrì, ah hey, kéèyàn mọ fi sí Goldberg, ah lẹ́yìn Mọ́kà, la ilaha illallah. Ájì tọ́lọ́hún gbàlẹ́ tó dé tọ́ ní tó ráyé sá, wa ragiban fil akhirah, bó ti ráyé sá ni ọwọ́ adẹni tí ń sojú kòkòrò bóòlù òun ó sì di ẹ̀ńtọ́lọ́wọ́n ọba tẹ́wọ́ gbà nígbà àlìkìyàmà, bóòlù àlìkìyàmà ó sì dáa ní ó sì dùn fóun lọ́wọ́ kò tí ń sojú kòkòrò ẹ̀. Waqad bayyana Allahu lana fadlal hajj, pàápàá Ọlọ́run yìí ti yàn nàná ọlá tí ń bẹ fún kéèyàn lọ Mákà, Ọlọ́run ti yàn kama awhallahu ila Musa, gẹ́gẹ́ bọ́lọ́run ọba ṣe ránṣẹ́ sáà nẹ́bí Musa fi dhikri baytillahi al-harami, níbi ìrántí ilé Ọlọ́run ní ilé abèèwọ̀, wa fadilatihi, àtọ́lá tí ń bẹ fún bẹ́ẹ̀. Kọ́lá Musa, adá Musa ń sọ báyìí, ilahi, ó ní wọ́n Ọlọ́run ọba mi ò, mal hajj, kí ni jẹ́ hajj gan? Faqala Allahu ta'ala ya Musa, Ọlọ́run wá ní wọ́n Musa, bayti alladhi ikhtaraytuhu ala jami'il buyuti, ilé mi ni tó ń béèrè ní onílé tí mo sàlẹ́sà lórí gbogbo tí ń jẹ́ ilé láyé, ilé kan ò tó Kaaba. Wa harami alladhi harramahu khalili Ibrahim alayhi salatu wassalam, ilé mi ilé abèèwọ̀ ni, òun sì ní ilé tó ṣe pé Ànábì Ibrahim ṣe léèwọ̀ látọ̀dọ̀ mi tí mo ní bẹ́ẹ̀ ni kò rí. Yazahabuna ilayhi min atrafil ard, wọ́n máa lọ ilé tẹ́ ẹ lọ ní ilé Ọlọ́run tẹ́ ẹ lọ ní Mákà tẹ́ ẹ lọ, wọ́n máa lọ gbogbo erílẹ̀, gbogbo kọ́ńtírì ní pé bẹ́ẹ̀. Wa yuhalliluna bitalbiyati kama yulabbal abdu li sayyidihi, ẹ̀ẹ́dì bá débẹ̀ wọ́n máa gbé mi Ọlọ́run tóbi pẹ̀lú pé wọ́n máa pé labbaika, ajẹ́pẹ̀rẹ̀ Ọlọ́run, kama yulabbal abdu li sayyidihi, gẹ́gẹ́ bẹ́rù tí jẹ́ pé Olúwa rẹ̀. Faqala Musa, àná Musa tún sọ̀rọ̀ o, ó ní ma thawabuhum, ọ̀dà àwọn tó wá lọ hajj yìí, àwọn tó gba tiẹ̀ nínú wọn yìí ṣé? Faqala Allahu ta'ala, Ọlọ́run dá lóhùn. Àná Musa ní kílẹ̀ san wọn, kílẹ̀ san ẹni ọlọ Mọ́kà tó ṣe pé ọbọ̀pá bọ́sẹ̀ gbómi gbogbo nǹkan ńgbà tó dé. Ọlọ́run ní irú wọn bẹ́ẹ̀, alahakuhum li magfira, wọ́n fàforíjì lépa bá wọn ni ńgbà tó gba Islam. Qala sallallahu alayhi wa sallam, anabiwa Muhammad wa ń sọ báyìí, amma alimta, àmọ́ ọmọ pé innal Islam, dájúdájú Islam tó gbà yìí, yahdumu ma qablahu, àmọ́ títí ń bẹ wájú ẹ̀ yóò ti ṣubú, so ti lọ ná gbogbo pálapàla rádaràdà rárùn téèyàn ṣe, tó bá ti lè tàwáàfù lé Ọlọ́run, ó parí, mọ́kà kó lọ́nu. Wa anna al-hijrata tahdumu ma qablahu, bẹ́ẹ̀ náà ní hijira ṣíṣe òun náà máa títí bẹ wájú ẹ̀ ṣubú ni, kò ní sí nǹkan kan fẹ́ ni nìmọ́ láì dáa, àfi tó bá tún pilẹ̀. Wa anna al-hajja yahdumu ma qabla, tó bá yìí ti lọ Mákà, Gbogbo rédèrèdè, jákujáku, ìrìn tí ò da, ọ̀rọ̀ tí ò da, gbogbo ẹ̀ tó ti ṣe, yóò sì palẹ̀ mọ́, kò ní sí mọ́ níbo ti tàwáfù lé Ọlọ́run. La farqa bayna al-aswad wal-ahmar. La farqa bayna al-aswad wal-ahmar. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ̀rí ni kò síyàtọ̀ láàrin dúdú àti pupa. Àjọ máa lọ gìrìgìrì, àjọ aṣọ ara mi, àjọ gbé náà ni yọjọ wà lára wa. Kò sì síyàtọ̀ wa bayna sayyidi wal abdi. Ẹrú ni, ọ̀gá ni, ẹ kú lójú ọ̀nà, ọ̀gá ni ń bọ̀ yìí, kò sí ìyàtọ̀ fẹ́ni kankan rárá, bákan náà láàrin bẹ́ẹ̀. La'anna al-hujjaja kanu fi siyyin wahidin. Torí pé lọ́hùn gbogbo alálàájì pátá wọn inú aṣọ kan náà ni wọ́n jọ wà. Wa yajtami'una fi sa'idin wahidin. Wọ́n ó sì kójọ ojú kan náà wọ́n ó kójọ sí. Kìí ṣe pé ẹ jọ àwọn president ni wọ́n wà lọ́kànkan bẹ̀ wọ́n, àwọn minister àyè tí wọ́n nù ń bẹ̀ wọ́n, àwọn honourable àyè tí wọ́n nù, àwọn senators àyè no, gbogbo wọn jọ wà bí kan náà ni. Àjọ máa kán ogun síra wa láàrin. Ọlọ́run o, gbogbo ẹni tí èlò ọlọ́mọṣàjẹ́ ọ lọ.
Àmín.
Àwọn tó sì ti lọ, ọlọ́mọṣẹ́ lẹ́ẹ̀kan.
Àmín.
Bá a bá sì lọ, Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́wọ́ wa.
Àmín.
Ẹ èdè mọ́kọ̀ ọ̀hún táwọn míì ti ń béèrè bí wọ́n ṣe yín, níbi wọ́n ń ṣe yín ni. Aláàjì, ẹ dákun, bo ni wọ́n ti ń ṣe yín? Sílífà làwa fẹ́ ṣe. Ẹ̀wẹ̀ ni ọlọ́mọ́ká ẹ̀ débẹ̀ tẹ́ ẹ̀ ti ń sọ̀rọ̀ yín. Àwọn kan sì débẹ̀, wọ́n takú sí haram, wọn ò kó ń bẹ̀. Obìnrin sì làwọn náà bíi ti yín. Ẹlòmíì lọ́jọ́ 4 ńjọ́ ti débẹ̀ tán, ó sì lọ́jọ́ 4 ńbẹ̀ tí ń bẹ lọ́hùn kọ̀ wálé. Lẹ́yìn ìgbà tó ti mọ́lé táwọn ọmọ gbé tó tún lọ báyìí, kọ̀ wálé. Ń bẹ Ọlọ́run ńbẹ, bí ti ń bẹ lọ́hùn fọ́kọ, bẹ́ẹ̀ ni ń bẹ lọ́hùn fọ́mọ, bẹ́ẹ̀ ni ń bẹ lọ́hùn fún ara rẹ̀. Ẹlòmíì tún ṣe dáadáa, ó bẹ lọ́hùn fún ìlú tó ti wá. Ẹ̀yin ṣe TikTok yìí kí gbogbo táwí kìí sàwọn alájà Facebook o, kìí sàwọn alájà yàmúdá sórí èmi ní ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé Ọlọ́run yìí, sórí pé ń bẹ lọ́hùn fún ọ, fọkàn balẹ̀, wàláhì ọjà rí ọmọ ta ẹ̀ ẹ̀ à. Bẹ́ẹ̀ náà àwọn kan bẹ lábẹ́ tẹ́ǹtì ní Mínà, à hèé ni wọ́n ń gbọ́ Àyìnlá Ọmọ Wúrà. Bẹ́ẹ̀ náà làwọn kan bẹ lábẹ́ tẹ́ǹtì ní Mínà, ẹ̀wà àwọn tó lọ hajj. Hajj tó ti pé ó yẹ kẹ́rù òtún mọ́ ọba yín pé àmọ́ bọ́yọ̀ gba tiwa yìí, àmọ́ bí ọ̀gbà tiwa yìí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ tẹ́ dé ńlọrin, yàtọ̀ sẹ́yìn tẹ́ lọ TikTok, yàtọ̀ sẹ́yìn tẹ́ lọ mọ́ hajj Instagram, yàtọ̀ sẹ́yìn tẹ́ lọ hajj Facebook, yàtọ̀ sẹ́yìn tẹ́ lọ hajj Twitter, yàtọ̀ sẹ́yìn tẹ́ lọ hajj àbálà ajá tó lọ tó yẹ pé WhatsApp ń ti yín, yàtọ̀ sí yín, ẹ̀yin náà mọ̀ ń tẹ́ lọ sí ń bẹ̀. Àwọn tó lọ sí lọ́hùn mọ̀ káwọn lọ sí lọ́hùn. Njọ́ tẹ́lómi ti lọ tẹ́ẹ̀dé, kọ́dà wọn ò rí fọ́tò ẹ̀ lérí kíní Tẹ́ẹ̀dé.
Allah. Fìrẹ̀ pa.
Láwọn tí ń bẹ lọ́hùn, Ọlọ́run ló lóun wá lọ. TikTok lẹ́yìn kan wá lọ, Facebook lẹ́yìn kan wá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ lọ tẹ́ dé, ní bá sinmi díẹ̀, á tún mọ wá gbọ́ kí lọ́lọ́run wá ń sọ nípa àwọn tí wọ́n lọ òní níbi wọ́n kójọ sí láràfá. Tí ń bá sinmi díẹ̀, mo fẹ́ mu tíì. Lillahi Rabbil Alamin. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà, òun lẹ gbọ́n. Ọlọ́mọdé yẹn ọbọ̀ sọ́wọ́ ẹ́jẹ̀ǹtì tí ó hàn lè mọ̀. Àmì gba owó. Mọ́kà ọdún yìí, la ilaha illallah. Ẹ bá rí ìyá kan lérí Facebook, èpè ní í sẹ́. Àwọn ẹ́jẹ̀ǹtì kí ẹ́jẹ̀ǹtì. Àwọn eléyìí tí wọ́n polówó yìí, àwọn alálàájì dáadáa làwọn. Wọ́n kó yín lọ, wọ́n sì kó yín síbi ọ̀dà ilé tó súnmọ́ haram làwọn tó polówó yìí, ibẹ̀ wọ́n kó yín sí. Ẹ mọ àwọn tẹ́ ẹ máa sanwó fún, bẹ́ẹ̀ bá ti bá bọ́ọ̀lù lọ, ẹ mọ àwọn tẹ́ ẹ sanwó fún. Wọ́n sanwó bá lómi ìta ó gbé ńlẹ̀ ó di Ghana. Wọ́n sanwó bá lómi ìta ó gba gbogbo ẹ̀yin sàǹgbé, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ee, a ti ṣètò pléènì tí ó kó yín, pléènì gbogbo yín ní òkú lẹ́ẹ̀kan náà. La ilaha ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ ń béèrè kí lọ́lọ́run ó ṣe. Bẹ́ẹ̀ ni ẹni tí ń béèrè kí lọ́lọ́run ó ṣe, Ọlọ́run wọn mọ̀ dáhùn.
Allah.
Wa khalafa ar-rahmana lamma khala. Èèyàn bẹnu ayẹyẹ ìwọ̀n pẹ́ wọ Ọlọ́run bò ń ná jàkadì, ń retí kọ́lọ́run ọba pé òun bo ooru ẹ̀. Ẹ dákun, ọ̀dọ̀ wọ yín, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe ètò alálàájì, ọ̀dọ̀ wọ yín, ẹ̀ máa rántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run dọwọ́ yín o. Tó.
وخلف الرحمن لما خلوا.
Wa khalafa ar-rahmana lamma khala. Ọ̀hún béèrè kí lọ́lọ́run ó ṣe, Ọlọ́run ni wọ́n sì ṣe fún yín.
Àmẹ́mi Ọlọ́run bá ní sùúrù bọ̀yẹ̀ tùbá.
Allah.
Kéèyàn gba 3 million, kéèyàn gba 3.5 àbí jù bẹ́ẹ̀ lọ, ẹ wá sá lọ, ọwọ́ akọrí sí Gabon, ọwọ́ akọrí sí Abidjan, àti wá ń pa ààrẹ ni ó gbowó mọ́ pásítọ̀tù ní lọ́wọ́ wa yìí, kò sí kinní ń bẹ, kò sí kinní. La ilaha illallah.
وخلف الرحمن لما خلا.
Tó.
وخلف الرحمن لما خلا.
Ah, ẹ dákun, ẹ má béèrè kí Ọlọ́run ó ṣe mọ́, ẹ má béèrè kí Ọlọ́run ó ṣe mọ́. Gbogbo ẹ má béèrè kí Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó fi rẹ̀ hàn.
Allah.
Gbogbo ẹ̀yàn alálàájì tẹlomi ò lè wá wálé mọ́, ẹlòmí ò lè lọ lé o, wọ́n tún fowó ránṣẹ́ sí wọn sí yápọ̀ọ̀tù fún wọn èè jẹun, gbogbo ẹ̀ lọ́lọ́run ó béèrè o. Àmọ́ àwọn tó polówó yìí, èèyàn dáadáa ni wọ́n. Àfàwà ọlọ́jẹ̀.
Akramakallah.
Nínú ayé pé Ọlọ́run dá yàn wà láyé bó ti dá wa yìí, kí ló yẹ kẹ́dà ọmọ sí?
Ó yẹ kẹ́dọ̀ oníbẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn ìbẹ̀rù Ọlọ́run, ó yẹ kẹ́dọ̀ ó tún mú ìsìn lọ́hùn lọ́kùnkúndùn.
Ó di méjì.
Lẹ́yìn mú ìsìn lọ́hùn lọ́kùnkúndùn, kéèyàn ó níwà tí wọ́n lè júwe rẹ̀ bọ́ bá lọ tán pé "Ah, àwọn Aláàjì gbà tí wọ́n ń bẹ láyé dáadáa wọ́n fàyè sí."
La ilaha, gẹ́gẹ́ bá nẹ́bí ti ṣe tiẹ̀ kalẹ̀ tó ti pa àdákẹ́mọ́dò ní àsì ní dákẹ́ níjọ́ àlùkìyámọ̀.
Bẹ́ẹ̀yàn ọba ti wá ní gbogbo eléyìí, kéèyàn wulẹ̀ má jẹ́ mùsùlùmí.
Kọ́ má wulẹ̀ lọ Mọ́kà.
Kọ́ má wulẹ̀ lọ Mákà.
Kálàjà má wulẹ̀ jálàjà.
Kó wulẹ̀ má jálàjà.
Àbí eyín ò sì wo lẹ́kàn dé.
Torí ẹ̀sìn àtiwà méjèèjì dúró tira wọn ni.
Òmí ìgbé eyín ó tún lọ kàn sísàlẹ̀.
Akramakallah.
Eyín funfun òun bẹ̀rẹ̀ sálẹ̀ ẹ̀ nígbà tí eyín èèyàn yọ dànù tí wọ́n á fi mí pààrọ̀ ẹ̀, òmí ìgbé tiẹ̀ sókè ní tòun ti bẹ́ẹ̀ ná ìwọ̀n ọmọ wọn la. Ijókíjó ni, TikTok ni, Instagram ni, Facebook ni, WhatsApp ni, tweet, kí ló dé ẹ̀yin tẹ́ lọ sí lọ́hùn?
Ẹ̀tún wá ń ṣe ń hòhò.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu ẹ wà lájà.
Ẹ̀sìn àtiwà méjèèjì ò lè nìkan kọ́ ọmọ nìkan. Bàbá rẹ̀sìn lára rẹ̀, àfi ká rí wà.
Tọ́.
Bàbá rí wà lára rẹ̀, àfi ká lẹ́sìn.
Ọ̀dà ẹni tí kí wákàtí márùn-ún tí ò ní wà ń kọ́ àfọ́ ọlọ́jẹ̀.
Ah, á san lẹ́sàn irun tí ń kí, àmọ́ yóò jẹ̀yà pé kò ní wà, torí pé innaka Akramakallah, innaka la ala khulqin azim, bí wọ́n ṣe ròyìn ànábì nù.
ń kí wákàtí márùn-ún o. Sallallahu alayhi wa sallam.
Wọn lánàbì ń sin lọ́hùn lásán. Akramakallah, ànábì ò sin lọ́hùn lásán, ó tún fi wà kún.
Tọ́.
Kí wá sí gbà tá ànábì wá dìde òjíṣẹ́ ló tó wá níyẹn ìmutí tẹ́lẹ̀ má jẹ́ mutí mọ́, ìbú gbogbo èèyàn ládùúgbò má jẹ́ bú èèyàn ládùúgbò mọ́, òun ń jalè tẹ́lẹ̀ má jẹ́ kó wọn jalè mọ́.
Ọ̀dà ẹni tó ṣe pé ń kírun wákàtí márùn-ún, àmọ́ gbogbo ẹran àdúgbò òun ní ń gbé.
Akramakallah. Ah, bí ṣe ń pa àwọn ìyá òun lẹ́kún, Ọlọ́run bá wa pa àwọn náà lẹ́kún, torí Ọlọ́run ló mọ iye.
Ẹran 14 ẹnìkan ni wọ́n kó.
Ah, bí ṣe ń pa wọn lẹ́kún, Ọlọ́run bá wa pò òun náà lẹ́kún, Ọlọ́run ló mọ iye oúnjẹ.
Adìyẹ 12 ẹnìkan ni wọ́n gbé.
Ah, bí ṣe ń bà wọn nú jẹ́, inú tiẹ̀ náà ń bọ̀ wá bàjẹ́.
Tòlótòló 24 ẹnìkan ni wọ́n kó lẹ́ẹ̀kan náà lóru.
La ilaha Gbèsè ẹ kó gbèsè báyẹn, ẹ wá lọ́wọ́ òní dẹ́yìn náà ń gbèsè.
Tóun ṣe wàhálà lérí ẹ̀. Ọwá okó gbogbo owó rìn ọ̀pá kọ̀mọ̀dà ọwá lọ Mọ́kà.
Ah, Ọlọ́run ò ní gbádùn hajj báwọn.
Ẹni tí ń jí ẹran gbé.
Ah, kọ́dọ̀ owó tẹ́tẹ́ kéèyàn bá fowó tẹ́tẹ́ lọ hajj, Ọlọ́run ò ní gbà.
Tọ́ ta tẹ́tẹ́ tó rí owó.
Ah, kọ́dọ̀
Ọwá lọ Mọ́kà sọ́lọ́ wọn gbà.
Kọ́dọ̀ owó èlé Ọlọ́run ò ní gbà, pé bí mo bá dé o, èyí interest orí rẹ̀ yín wàá fún yín, yín sì san gbogbo ẹ̀. Ah, ah. La yukallifu Allahu nafsan
illa usaha. Ọ̀rọ̀ rẹ̀ ń gbẹ́ yìí o. Wàláyé owó tẹ́tẹ́ lẹ́lòmí mú lọ Mọ́kà, wàláyé owó èlé lẹ́lòmí mú lọ Mọ́kà.
Allah.
Ó sì dé wọn pé ó ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gbà di ànábì wọlé wẹ́rẹ́.
Àló ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gbà di ànábì wọlé wẹ́rẹ́.
Owó tẹ́tẹ́ ló mú lọ Màdínà.
Ó ti gbà di ànábì wọlé wẹ́rẹ́.
La ilaha illallah Muhammad ló ń bá ń ṣe ráìsì làbá wa tó ń jẹ. Ẹ dákun, àwọn tó fowó tẹ́tẹ́ lọ Mọ́kà yìí, afọlọ́jẹ.
Akramakallah.
Ọwọ́ adé ọta tẹ́ǹtì, àwa sì débi à ń jẹrẹ sí sá lẹ́sẹ̀.
Àwọ̀ lẹ́sẹ̀ ká jẹ́ dáadáa.
Ọ̀dà Èyí tó jalè tó kó gbogbo ẹran àdúgbò táwọn yẹn ti dàbọ̀ kẹ́ ẹ má wulẹ̀ wá kí bọ̀dá kínní òun náà wá darí ọkàn yín méjì sókè pẹ̀lú owó tòlótòló tó jí gbé, ọkàn yín kan sísàlẹ̀ pẹ̀lú owó ẹran tó jí gbé lágbo. Wọ́n wá níbò ní àti gbé táwọn ẹran ọmọ ọdún. Wọ́n ní yọ̀ọ̀dà yẹn kan tẹ́ ti fi yọ̀ sí, wọ́n ní yọ̀ọ̀dà alẹ́ làwọn náà bàjẹ́, wọ́n á fún wọn lọ́rùn. Ah, la ilaha illallah.
Ẹ wá pa ìyá lẹ́kún, ìyá tí ń sin ẹran bọ̀, Ẹ pa lẹ́kún, ẹ gbẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ah, irú ẹni tó gbẹ̀tọ́ yẹn lọ́wọ́ yẹn, Ọlọ́run náà ń bọ̀ wá dènà dòun náà tó ṣe pé gbogbo ẹ̀tọ́ rẹ̀ tí ọba máa rérè ń bẹ, Ọlọ́run sì gbà á lọ́wọ́ rẹ̀.
Ọ̀dà àfọlọ́jẹ, ẹni tó fowó èlé tó mú lọ Mọ́kà, ó di ọ̀tá tẹ́ǹtì làbá ń jẹ̀lẹ̀ sí bàbá mú kọ́ mbẹ́ àwa tá a mú kọ́ àti àjẹlẹ̀ sí sálẹ́sẹ̀.
Àlẹ́sẹ̀, ó ṣe sàárà fáwa ni. Àmọ́ àlẹ́sẹ̀, àmọ́ ájì òun ọ̀làjì tiẹ̀.
Kò lájì.
Kò ní ájì.
Lẹ́nu mi ló pè mí fídíò kọ́.
Lílì mustata ilayhi sabila. Lílì mustata ilayhi sabila.
Ẹni ọba lágbára.
Ẹni bá lágbára.
Ojú ọ̀nà ní láti lọ.
Ojú ọ̀nà ní láti lọ.
Wọ́n máa ń dákàlà nǹkan Àmìnà. Ọlọ́run nílé tẹ́ ẹ lọ ní ẹni ọba wù ọbẹ̀ ọdẹ ní ìfọ̀kànbalẹ̀, ẹni ọjọ́ ẹran gbé ọdẹ ní ìfọ̀kànbalẹ̀, àfi tó bó ti lọ ní owó tó mú lọ àwọn kan sunkún lé.
Akaramakala.
Wọ́n máa ń dákàlà nǹkan Àmìnà, ẹni mọ́wọ́ tẹ́tẹ́ lọ ó sínú Àmìnà tọ́lọ́ wí.
ومن دخله كان آمنا.
Ee, Ọlọ́run o.
ومن دخله كان آمنا.
Ẹlòmíín sì tún débi, akaramakala, ẹran tí wọ́n máa ń pa yí pé alálàjì pẹ̀rùn wọ́n wà ní á pa gbogbo tiyín, yóò wá gba owó bí 100 èèyàn.
Yóò gba owó bí 100 lọ́wọ́ àwọn èèyàn.
Pé á lọ bá yín pẹ̀ràn yín.
Ẹ̀wẹ̀ Ẹ̀wẹ̀ ni ọlọ́mọ́gà.
Wá dà sápò. Oko wa Nàìjíríà.
Ẹ̀wẹ̀ ni ọlọ́mọ́gà.
Láàrọ̀ fásà wà láfùsùkà wà lájìdá láǹfìlà hajj.
Ọ̀dà níbi ẹ̀dẹ́hùn wàlá bùsùkà àbí.
Akramakallah.
Kọ́dà wàlá àràfásá.
Akramakallah.
Àwọn èèyàn débẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ṣe pẹ̀lú aṣọ ara mi, wọ́n bẹ lábẹ́ tẹ́ǹtì, ó sì fi kásẹ̀tì sí àárọ̀ sọ̀lá ní gbọ́.
Akramakallah.
Lábẹ́ tẹ́ǹtì, katapila kókè àfọ́n kìnìún kan lóko, katapila kókè àfọ́n kìnìún kan lóko, àti igi àtọ̀pẹ́ tó bá fọwọ́ bá a ṣubú ní. Lábẹ́ tẹ́ǹtì ní mìíràn nbẹ̀ láti ẹ̀mí tún gbé tiẹ̀ sí òun dè kan mọ́tì ni òun pé ó ṣe Olúwa òbójú òun jẹ́ àmọ̀lẹ́ka sí ìdálórí à ó ti bà ojú ti fọ́ yányán, ó ti bàjẹ́, kó tún ó ti bàjẹ́.
La ilaha illallah.
Ìwọ́n gbé ìgbà kan lòun sunu búkà lọ́nà ọba àsunu igi àlápà ìyá ajé ìtọ́ wáyé òní orí ọ̀nà tó gbà wọ́ọ̀dà afáwà ọlọ́jẹ̀.
Akramakallah.
Ẹ wá wo gbogbo wọn nígbà wọn wá pé Sàràfà àwọn alálàájì láìlà, ẹ wá wo tọ́lọ́hún, ẹ wá wo tọ́lọ́hún wí. Ọlọ́run wá fi wọ́n ṣe fáàrí, Ọlọ́run fi àwọn tó pé sí Mẹ́kà àmọ́ Àràfà.
Àràfá.
Thumma yubahi Allahu al-malaikata bi ahli Arafati. Ọlọ́run wá fi àwọn tí ń bẹ láràfà bí gbogbo wọn ti pọ̀ tí wọ́n lọ nínú aṣọ, Ọlọ́run wá fi wọ́n ṣe fáàrí sáwọn màláíkà. Fayakuru Allahu, Ọlọ́run wá sọ fún àwọn màláíkà, unzuru ila ibadi, ẹ wọ àwọn ẹrú mi o, àtàwọn oníṣẹ́ azan wọ́n wá àwọn náà wá bá mi yìí ó, irun wọn ló kún yìí, guburan èkú ló bò wọ́n yìí ó, ushidukum anni qad ghafartu lahum, ń fi yín sẹ́ni pé mo ti forí jì wọ́n.
Allah.
La'anna makana tawafu wa makanu al-arafati azimani. Ààyè méjì ni tẹ́tí tawafu àti ààyè Àràfá, ààyè méjèèjì ni ààyè méjì tó tóbi ni wọ́n. Man takabbara fiha, ẹnà bá ṣe mọ́tòmọ́tò ń bẹ̀, yazilluhu Allahu, ọlọ́wọ́n dọ̀tí ẹ̀.
Akramakallah. Ẹlòmíín mú gbó lọ bí tẹ́ wí ìlú. Ọlọ́run lọ tàwáfù.
Àmọ́ tán wó igbó, ẹlòmíì da rẹfẹnọ́n ọ̀dà sẹ́nu báyìí. Afọwọ́rẹ́ jẹjá béèrè.
Akramakallah.
Ẹja fáwọn tí ń bẹ nílé kí wọ́n afẹ́ béèrè béèrè, afẹ́ béèrè béèrè, á béèrè béèrè báyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń bẹ nílé, ẹ pè wá sí nọ́mbà tẹ́ ẹ máa pè wá sí, 09136556952. Ẹ pè wá síbẹ̀. Ẹni tọ́lọ́ bá ní ọ wọlé. Wa aleyka salam wa rahmatulahi wa barakatu. Ẹ dákun, ẹ má yí rédíò yín sókè rárá. Kí ló kọ́ yín, ibo rẹ̀ ti ń pè? Rídíwàn láti ilé Abíókùn. Nọ́mbà kílẹ̀ mú?
Nọ́mbà kílẹ̀ mú?
Ẹ nọ́mbà rédíò kọ́ ní sèwọ́n nọ́mbà 1 ọ̀ya.
Ẹ dárúkọ ọlá kan tí ń bẹ fún ọlá tí ń bẹ fún hajj lílọ.
Wo dákun dákẹ́ náà, Ọlọ́run jọ dáa fún ọgbọ́n ètò yìí. Sọ ọlọ́mọ tí ó lọ skul ọ̀dà wa gba scholarship Life Gate College of Education, ó sì gba ráìsì 10 kg, ó tún wá gba spagi mẹ́ta.
Tètè bọ́ bí bá ti kú òun yà yín kò ọ̀ lè gbà mọ́. Máa bọ̀ wá báwọn. Yóò dáa fún ọ, ọ gbọ́ ètò yìí dáadáa.
Wallahi.
Tó ah ẹ sálámà dáadáa. Ẹ wàlímù sálámù rahmatulahi, kí ló kọ yín bọ́lẹ̀ tí ń gbé? Àfáàtà yé ni láti kàǹkàtù. Nàbà kílẹ̀ mú? Nàbà 2.
Anabi Adama.
Ó di méjì, ó di mẹ́ta. Ah, Allahu Akbar. Máa bọ̀ wá gba ráìsì 10 kg. Tó Ọlọ́run jọ dáa fún ọ. Àfa ọlọ́yẹ.
Akramakallah.
Àwọn tá a wọ́n tẹ́tí gbọ́ kínní.
Wọ́n tẹ́tí gbọ́.
Wa alaikum salam. Ẹ̀ka àtàn, kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè? Abdullahi láti Alóore. Ah, àdúgbò àfa mi ni ìkí àtọ̀là tó pé o.
Àmín.
Àbẹ̀rẹ̀yìn lọ́kọ́lọ́kọ́ kọ́lọ́ bá búdúrà èmi o.
Ó ní wá sí.
Oníwàṣẹ àgbáyé àbá mi dá. Àtàlóore ládùúgbò àbá mi lẹ́tí wá yẹn lọ́ba kẹ́ nàbà kílẹ̀ mú? Nàbà kílẹ̀ mú?
Ẹ̀san wo lọ́lọ́run lànàbì Musa béèrè lọ́wọ́ Ọlọ́run pé tí ó san àwọn alálàájì?
Wo dákúdákẹ́, sallallahu alayhi wa sallam. Máa wo, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ní Diamond 88.7 wá gba ọ̀dáhùn béèrè yìí gan ntí mo wí gan ló wí. Máa bọ̀ wá gba kí ni o, ń fún ọ ní scholarship college of education kan, ń fún ọ ní rice 10 kg kan, ń wàá fún ọ ní spag mẹ́rin, ń wàá fún ọ lówó mọ́tò 1,000. Àfáà ọlọ́jẹ̀.
Akramakallah.
Àwọn èèyàn tẹ́tí sí programu yìí lé ní.
Wallahi, wallahi.
Ètò àṣẹ abùlìjánà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò àṣẹ abùlìjánà humul faizun, Ọlọ́run ó jọ dáa fún yín.
Àmín. Wa alaikum salam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Abdulrahman láti Bàbókò. Ẹ ké Arrahman kí n gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
Mo ń gbọ́.
الشمس والقمر
Ẹ̀hẹ́n. Ọ̀dà ẹ ti ẹ̀ké ńgbàjẹ́ ǹjẹ́ Arrahman, ẹ máa bọ̀, ẹ wá gba spag mẹ́rin. Ẹ tètè wá o, ń bẹ́ mẹ́ báyìí. Afáwa.
Akramakallah.
Ètò yìí dùn mọ́ mi lénìí.
Alhamdulillah.
Ètò yìí dùn mọ́ mi lénìí. Ọlọ́run bá wa san àwọn Life Gate College of Education ládùúgbà, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san lóore.
Àmín.
Bàbá wa rẹ̀ mú ẹ̀ ní rí ikú ọmọ.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ tá a jọ ń ṣiṣẹ́ papọ̀ ní Diamond 88.7 bẹ́ẹ̀ látọ̀dọ̀ lọ́wọ́ bọ́tìnì wa tóbi lọ́ba èèyàn wọlé ń jẹ́, Ọlọ́run bá wa bójútó gbogbo wọn.
Àmín.
Gbogbo àwọn hẹ́rì, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n bẹ̀ẹ̀ bẹ̀ẹ̀, gbogbo àwọn ìyá àti wa Bíọ́lá, òun ni gbogbo ẹni tó bá fẹ́ wọlé tó bá ní kò sáyé kò sínú ni, Ọlọ́run jọ da gbogbo yín o.
Àmín.
Inshallah nípa ìfẹ́ olùgbàlà kì yóò sin kankan fún gbogbo yín. La ilaha illallah.
Àmín.
Àkí Alhaji Táyé Jíwá, òun ló ní sẹ̀mú tá à ń fáwọn èèyàn. Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn, àwọn náà ni wọ́n ní sẹ̀mú tá à ń fáwọn èèyàn ni. Ráìsì ni ẹrú Ọlọ́run kan ló ní ọkàn ká má da akọ wọn ká máa fún yàn.
Allah.
Scholarship ń bẹ lọ́dọ̀ wa ní ìbámu tàbí fáwọn yẹn pé ẹ lọ́ọ́ kàwé, gbogbo ẹni tó lọ́ọ́ bá ní mo gba ètò wa adúgbò, gbogbo ẹni tó nífẹ̀ẹ́ ètò àṣẹ Abduljanna, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ìkẹ́ àtọ̀là tó gbé àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́bà Abdulrahim o, oníwàsí àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá ń gẹ̀ wọn.
tó pé.
Gbogbo àbàtà súnkẹrẹ ẹ̀yìn fọ́.
Ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Salatu rabbi wa salamuhu ala abina Alaji Àgbà.
Olúwa salatu rabbi.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji Àgbà. Ọlọ́run bá wa ṣàánú bàbá wa Alhaji Àgbà. Àlékún àforíjì rẹ̀ Ọlọ́run bá ṣe fún wọn. Àlékún ìyọ́nú rẹ̀ bá ṣe fún wọn. Ah!
Àgbà.
Ọlọ́run abiọ́ni ètò yìí a fi kọ́ báyìí, insha Allahu, tó bá tún dijọ́ mẹ́jọ ẹ tún pàdé wa.
Allah.
Ọlá Quranul Azim. Àwa la máa wá, ẹ̀yin la máa bá, torí pé bí ọba sẹ́yìn kò sá wa. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ tí ọ̀rẹ́ ni gbọ́, ọ̀rọ̀ játijàti ni. Ọlọ́run ló mọ iye bí wọ́n ti ń gbọ́hùn mi lọ́wọ́ báyìí, gbogbo bí wọ́n ti ń gbọ́hùn mi lọ́wọ́ báyìí, nínú ilé ni, nínú mọ́tò ni, nínú ọjà ni, níbìkan ni, ọ́fíìsì ni, wọ́n wa mọ́tò lọ ni. Mr TJ, ah, ìyẹn dáadáa, ọkọ ọmọ ìyá wa, ìyá Farouk oní fruit ní roundabout láti máa lọ government house nù ni. Ọlọ́run jọ da fún yín o. Gbogbo àwọn àsìbúnà lọ́wọ́ jàmá, Ọlọ́run jọ da ìmáàmù bẹ́ńbẹ́, àfáwà Yusuf Amúra, Alhaji Masode, Ọlọ́run mọ́sàjọ da fún gbogbo yín.
Àmín.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.